Sọ fún wa ní Suratul Nisa yìí pé wa ma kana lil mu'minin, kò tọ́ fún ẹnikẹ́ni tó bá jẹ́ ìgbàgbọ́ òdodo, an yaqtula mu'minan, kò wá pa ẹni tó jẹ́ ìgbàgbọ́ òdodo, pa mùsùlùmí, ó gbẹ̀mí lọ́rùn ẹ̀, kò tọ́ fún ẹ bẹ́ẹ̀ o, illa khata'a, in tó lè fún ẹ káàní alágbájá lọ́pọ̀ alágbájá, tó bá yà jẹ́ mistake ló kù. Tí ẹ bá ṣe mistake, ọrùn ogun orin wọ́jú Ọlọ́run. Àmọ́ tó bá jẹ́ mistake ni, Ọlọ́run ní tó. Àmọ́ tó ti bẹ́ẹ̀ o, wà máa ń qatala mu'minan khata'a, Olúwa ní ẹnikẹ́ni tó bá pa mùmìnì ní pẹ̀lú mistake tá a sọ yìí, fatahriru raqabatin mu'mina, atukùn lọ́rùn ẹrú o, awọ ẹrú lọ, atukùn lọ́rùn rẹ̀, ẹ̀tọ́ tọlọ́run nìyẹn. Wàdíyàtún musallamatun ila ahli, ẹ̀tọ́ tàwọn tó lọ́mọ òun ni pé yóò san díyà fún wọn, 100 ràkúnmí òun ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Illa an yasaddaqu, àfi táwọn tí ó ní ọmọ yẹn bá sọ pé àwọn fi ṣe sàárà, àwọn yọ̀ǹda, àwọn mójú kúrò fún ẹ, mọ́ bá tiẹ̀ lọ. Wal hadith Abi Hurairah, bákan náà bẹ̀rẹ̀ hadith Abu Hurairah, qala sallallahu alaihi wasallam, qada Rasulullah fi janini imra'atin min bani Lihyan saqata maytan min ghurra. Arábìnrin kan ó pa obìnrin kan, Ànábì wá gbédájọ́ lórí obìnrin yẹn wípé yóò san gúrọ̀, wà gúrọ̀ gúrọ̀ tó abudin aw ama, wípé yóò san nǹkan tí wọ́n ń pè ní gúrọ̀, ìyẹn ni pé yóò túkù lọ́rùn ẹrú, yóò wọ owó tẹ̀lé túkù, ó lè jẹ́ ẹrú ọkùnrin, ó lè jẹ́ ẹrúbìnrin. Thumma inna al-mar'ata allati qada 'alayha bil-ghurra tuwfiyat, faqada Rasulullah sallallahu alaihi wasallam anna mirathaha li zawjiha wa baniha wa anna al-aqla ala asabatiha. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní arábìnrin tí qada 'alayha bil-ghurra, arábìnrin tí wọ́n dájọ́ wípé kó ní gúrọ̀, yẹn ni pé obìnrin tí wọ́n pa, wọ́n ní wọ́n san ìtanràn lórí rẹ̀. Ìtanràn yẹn ni obìnrin yẹn kú. Ànábì wa ní ìtanràn tí wọ́n máa san yẹn ni wọ́n máa lọ kó fọ́kọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, àwọn ni wọ́n jogún nǹkan yẹn. Wa anna al-akla ala asabatiha, ẹni tó sì pààyàn ní, tó ṣe mistake pààyàn yẹn ní, díyà tí ó san ní, Ànábì ní ala asabatiha, àwọn tó jẹ́ fámílì rẹ̀ ló sì kí ni wọ́n jọ dá owó láti lọ san fún ẹni tí wọ́n pa. Watajibu ala man qatala qat'an ma'diya kàfàrà. Wọ́n ní téèyàn bá ṣe mistake pààyàn, yóò san díyà, yóò san kàfàrà, yóò san díyà, yóò san kàfàrà. Díyà àwọn tó ní ẹ̀mí tó pa àwọn náà nìyẹn, mi àtú ibilin 100 ràkúnmí, ẹ̀tọ́ tí wọ́n nìyẹn. Kàfàrà ẹ̀tọ́ tọ́lọ́wọ́n bá nìyẹn. Ètùkù rọ̀kọ́bà tí mu'mina, ẹni bá ṣe mistake pààyàn, lára ẹ̀tọ́ Ọlọ́run Ọba tí ó san fọ́lọ́run Ọba ni wípé ẹ tẹbí mi lẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀, Ọlọ́run ò kẹ̀ṣẹ̀ fún ọ, kò sì níyà tó fẹ́ jẹ torí pé ó ṣe mistake ni, àmọ́ ní penalty tó ṣe kí ni. Ó dàbí ẹni tó fọwọ́ mú bọ́ọ̀lù méjì kò mọ́mọ̀, ẹ fi wá ní mi ní fẹ́ yellow card, àmọ́ máa gbá penalty. Wọ́n fẹ́ yellow card yẹn ni kò gbẹ̀sẹ̀ wájú Ọlọ́run, àmọ́ yóò sọ kí ni, àgbà penalty. Penalty rẹ̀ wá ní pé etíkú rọ̀kọ̀bà, atukù ní ọrùn ẹrú. Wa hadha idha kana yastati'u al-itq, tẹ́nìyàn bá ní kápá láti túkù lọ́rùn ẹrú, yóò túkù lọ́rùn ẹrú. Wa yushtaratu fi raqaba an takuna mu'mina, ẹrú tí bá tún wá túkù lọ́rùn rẹ̀ náà tí ó sọ̀dọ̀mọdábí, ẹrú yẹn gbọ́dọ̀ jẹ́ mu'mina, ẹrú tó jólùgbàgbọ́ òdodo, salimatan minal uyub. Ẹrú náà ni ó gbọ́dọ̀ free kúrò níbi àlébù, kò gbọ́dọ̀ jẹ́ ẹrú tó àlébù ń bẹ lára rẹ̀. Oríṣiríṣi àlébù wa ló ń bẹ. Gẹ́gẹ́ bí a ṣe máa ń wo ẹran tá a fẹ́ pa fọ́lọ́wọ̀n ọba lásìkò ọdún àti tá a fẹ́ pa fákíkọ̀, wọ́n wá rí ẹran tí wo rẹ̀ ti sẹ́, ẹ bá mọ́lẹ̀ ẹ dùn mí lówó, ẹ mọ̀ pé ìwò rẹ̀ ti sẹ́, ọwọ́ ara yẹn nítorí kó ti fọ́ lójú yìí tó mú kún àwọn ènìyàn ọlápójárọ ẹyọ 10,000 kó ń bẹ̀ kàtà fún yín. Àkí ń pariwo ẹran yẹn fọ́lọ́hun lásìkò léyá àtàsìkò pa afẹ́ dú afẹ́ kíni afẹ́ sàkíkọ̀.
Má wà arọ ẹran. Bẹ́ẹ̀ náà ni eléyìí náà, ẹrú tó fẹ́ túkù lọ́rùn rẹ̀, wọ́n á wọ ẹrú dídìrín ẹ̀kú yẹn máa ṣíkù díẹ̀ rẹ̀ dídìrín lélẹ̀ ẹmú 35 wa, ẹrú gidi tí ò lálébù lára, òun ló fẹ́ fi ṣe kíni, òun fẹ́ fi san ìtanràn fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala, kò gbọdọ̀ lálébù. Torí pé Olúwa ní wa ma kana li mu'minin an yaqtula mu'minan illa khata'a wa man qatala mu'minan khata'an fatahriru raqabatin mu'mina. Olúwa declare wípé ẹrú tí wọ́n máa túkùn lọ́rùn rẹ̀ tó bá ṣe mistake pààyàn, ẹrú yẹn gbọ́dọ̀ jẹ́ mu'mina. Ókè, irú àsìkò táwa yìí, kò sẹ́rú mọ́, kò sẹ́rú mọ́ lọ́wọ́ yìí. Ìzàn ìdájọ́ yẹn àbó wà fún pàtàkì tí ẹrú ṣe kí ni tẹrú ń bẹ, ẹrú ò wá sí mọ́, ẹni bá ṣe mistake pààyàn, ìdájọ́ yẹn ò sí lórí ẹ̀ mọ́, ó wá kù mí. Fa in lam yatamakkan min al-itqi li faqrihi, téèyàn bá wá rí ẹrú láti àgbẹ̀ kò lówó, gbogbo àwọn ẹrú tó rí gan nígbà yẹn gan, bí kan ní ẹrú eléyìí 10 million, eléyìí 7.5, eléyìí 12 million, níbo mo ti fẹ́ rí? Òun tẹ̀ ń wá bí òun bá tẹ̀ rí ẹrú 10,000 níbo pọ̀ lè rí, kò wá lágbára jù yẹn lọ. Àwọn ni adami wujudi raqiq, àbí kò rẹ́rú gẹ́gẹ́ bí àsìkò tá a wà yìí, fa innahu yantaqilu ila, ó máa múfù kúrò níbi kó túkù lọ́rùn ẹrú lọ síbi ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì ni sọ́wọ́mọ́ sha'rayni mutatabi'ayn. Ẹni bá ṣe mistake pààyàn tí ó bá ti láǹfààní àti túkù lọ́rùn ẹrú, ó máa gbààwẹ̀ oṣù 2 tẹ̀léra wọn gbáko láì ní dín. Tó bá gba 56 tó wá sinmi, wípé wo ọ̀run ti fẹ́ gùn, ó wá sinmi, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, a lọ restart ni. Torí pé májẹ̀mú ni pé mutatabi'aini, oṣù 2 gbọ́dọ̀ sí kíni, àwọn ọjọ́ yẹn gbọ́dọ̀ tẹ̀léra wọn. Àyàfi tó bá ṣe wípé àárẹ̀ ló mú, ó ti ń gbà wọ̀n yẹn lọ, ti gbàdé 55 ló bá dákú, náà bá rọ́ọ̀ṣì ẹ̀, wọ́n gbé dé peaceful, wọ́n ní kó mọ̀ ní sóńbò mi, ó sàpàdà lájú nígbà tó dé Ìsọlọ̀, ara wa balẹ̀ after one week, sáré ti balẹ̀, struggle continue. Ọ̀yà ibi ò bá wẹ̀ ẹ́ dé níbo ló dé lẹ́rìn ẹ̀ 55 ló ń gbà lọ́wọ́ ló fi dákú, òkè 54 ló gbà yẹn, orí 58 ló ti bẹ̀rẹ̀ báyìí, wáyé tí wọ́n tún àwọn bá continue lọ. Gbà mo ti dákú yẹn, mo rò pé ó ti lọ náà ní kó lọ́wọ́, ìjọ tó bá tó jí wá continue àwẹ̀ yẹn lọ bá dé. Téèyàn bá ní kápá bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, torí pé Olúwa ní faman lam yajid, ẹnikẹ́ni tí ò bá wá láǹfààní àti rí ẹrú túkù lọ́rùn rẹ̀, Olúwa ní fasiyamu shahrayni mutatabi'ayn, yóò gba àwẹ̀ oṣù 2 mutatabi'ayn, ìgbà tẹ̀léra wọn ni o, tawbatan minallah, tó bá fẹ́ rí ìtúbà wájú Ọlọ́run, á gba àwẹ̀ oṣù 2 yẹn léra wọn. Fa in ajaza ani sawm, tí ò bá wá lè gbàgbé, mo lọ́sà, mo tún lọ́sà, well done, very good. Lè márọ́dé bẹ́ẹ̀ torí pé ó rẹ̀ àwọn òkè bẹ̀rẹ̀ sí ni àbó torí pé ó ti dàgbà, bákíyà tí ní kàfàárọ̀ muta'alliqatun fi dhimmati, wọ́n bá a sọ́kọ́ ní o, ìjọkíjọ́ tí wọ́n máa wá fi ẹ́lẹ̀ pé ọ̀rẹ́ àbí kò sí wàhálà, gẹ́gẹ́ bá tó gbádùn, wọ́n ti fi nǹkan yẹn kọ́, wàá rí padà. Ìgbẹ́ ó rẹ̀ mí ni, wọ́n ní dókítà ní pé kí n má fi mi panú fún bí 3 years, very good, kò sí problem, ẹ máa jẹ mọ́ mu. After 3 years ó ti wá lọ, ẹ ó ti pẹ́ ìyẹn àti gbà yẹn nìyẹn, ó ti tó bí ọdún 10 sísìn, ó ti wá láǹfààní báyìí, wàá lọ rí bẹ́ẹ̀. Ẹ̀wé oṣù 2 ń dúró dì ọ́ torí kó ṣe mistake báyìí. Gbogbo gbàkígbà tó bá tó láǹfààní àti gbà, ó máa gbà ó. Wàlà yujzi anhu al-it'am, kò wá tọ́ o kéèyàn wá ní pé ìgbà tí mi ti rí láǹfààní àti rí ẹrú túkù lọ́rùn rẹ̀, mi ìdẹ̀ lè ṣe kí ni, mi lè gba àwẹ̀, ẹ jẹ́ kí n bọ́ èèyàn 60, kí n fún èèyàn 60 lóúnjẹ, kí n dẹ̀ palẹ̀ mọ́. Rárá o, kò lè bọ́ èèyàn. Li anna Allah ta'ala lam yadhkuru, torí pé Ọlọ́run ọba ò ṣe kí ni, Ọlọ́run ọba ò mẹ́ńṣán ẹ̀ bíbọ́ èèyàn. Ibi tí ìbọ́ èèyàn wà, òun ni téèyàn bá búra. Olúwa sọ pé la yu'akhidhukumullahu bil-laghwi fi aymanikum walakin yu'akhidhukum bima aqadtumul ayman. Olúwa ní òun ò ní mú yín o tẹ́ ẹ bá búra lórí lágúwá, ó ti mọ́ yín lára ni, ẹ lè sọ̀rọ̀ kẹ́ mọ́ sọ̀rọ̀ àbí kẹ́ sáà mọ́ búra. Àmọ́ walakin yu'akhidhukum bima aqadtumul ayman, ìtẹ́ bá dètà mi tẹ́ búra lé lórí, ó ní wallahi mi ní jẹ búrẹ́dì Àgègè mọ́.
Bó ṣe ní jọ́ kẹta, bẹ́ẹ̀dì Agége kan ó wá lẹ̀. Ah ah. Wọ́n wá ní ó ń yọ́ bọ́tà. Ah. Kò ní bá máa kọ́ ló ń yọ́ bá máa náà. Ah. Wá wò pé yẹ tèsì ẹ̀ ìní jẹ́ yó. Àbá bọ́ ọba ẹ̀ ti jẹ́ ọ̀sán pẹ̀nàtì torí kò ti búra kó ní ṣe gíní kò ní jagége mọ́. Oṣòdì lókùtọ́ ọmọ jẹ nìyẹn. Nú Agége ọmọ Oṣòdì, bẹ́ẹ̀ni Oṣòdì, bẹ́ẹ̀ni ẹ́ yẹn lọ́ máa jẹ. Àmọ́tẹ́yàn bá wá ti wá ṣe tó lóhun ní ṣe yẹn, pẹ̀nàtì wá wà fún. Nínú tó wà, òun ni kókó túkù lọ́rùn ẹrú. Nínú tó wà, òun ni kókó yẹ kí ni kó gbààwẹ̀ ọjọ́ 3. Nínú tó wà, òun ni kókó kó fún èèyàn ní oúnjẹ. Àǹfààní kó fún èèyàn lóúnjẹ wà níbẹ̀ yẹn ni, àmọ́ kò sí níbi tí èèyàn bá ṣe kí ni o, tí èèyàn bá pa ẹ̀. So méjì náà ni ó jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run, kó túkùn lọ́rùn ẹrú tí ò bá wá lágbára àbí kò rẹrú, nígbà náà yóò ṣe kí ni o, àwa lọ gba àwọn oṣù 2. Tí ò bá wá lè ṣe yẹn kọ́, wọ́n bá a so kọ́, wọ́n gbé kúrò fún o, wọ́n bá a so kọ́ dìgbà tí ó ṣe kí ni, tó tó láǹfààní àti lè ṣe. Torí pé al-abdalu fil kaffara tatawaqqafu ala an-nassi duna al-qiyas. Wọ́n ní gbogbo tó bá fi lè jẹ́ sí wípé kàfàrọ̀ ni, a máa fi nǹkan replace nǹkan, a gbọ́dọ̀ ní text fún. So text wà fún ibi tí èèyàn bá búra pé kó bọ́ọ̀yàn, àmọ́ kò sí níbi tí èèyàn bá pa. Lóòótọ́ kàfàrà làwọn méjèèjì, kàfàrà kàfàrà, àmọ́ kàfàrà ilé ìdá tó wà ń bẹ̀ mẹ́ta ni, ibi eléyìí méjì ni. So a gbọ́dọ̀ mú kẹta níbi tí ìbúra káwá lọ fi kún ibi tí èèyàn bá pa yẹn. So dédé tí ẹ̀sìn ṣe kíni tó gbé kalẹ̀, òun náà láti kíni, òun náà gbé kalẹ̀. Ṣe léyìí ni tó rọ̀sọ̀ papọ̀ mọ́ tí èèyàn bá ṣe mistake pa ènìyàn. So ìṣe mistake pa èèyàn. So eléyìí ni tó bá ṣe wípé àwa la ṣe, a máa jẹ́ mistake. Ok, jẹ́jẹ́ mi ni mò ń gbọ̀kadà lọ. Ọmọ kankan jẹ́ láti inú yàrá wọn ní púrò bákan ó wá kú. Ta ló pa? Tó para rẹ̀ àbí abẹ́ tó gùn nǹkan ló pa? Ìyẹn lọ jẹ́ẹ́jẹ́, kò lọ yàbá. Òun ló sáré, ẹni gẹ́ tó mú bírèkì kò ní bírèkì mú, torí pé jìjì ó wá kú. Ìyẹn ò kí ń ṣe gbogbo ẹ̀. Àmọ́ jẹ́jẹ́ ló ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan, ọwọ́ tiẹ̀ ló wá yẹ̀ lọ́wọ́ àrùn mọ́kọ́tà. Mi ìfẹ́ pa ẹ̀bẹ́ lóòótọ́ ò fẹ́ pa, ó ti di kátọ̀ àsàlẹ̀yà. So eléyìí ni a máa fún wa lórí gbogbo àwọn ìṣesí wa nígbà tí a bá ń ṣe nǹkan tí a bá ń ṣe, kí a máa ti ní ìfarabalẹ̀ lórí ẹ̀, kí ìpààyàn kó má bàa ṣe kíni, kó má bàa tọwọ́ wa bọ́, bóyá ìtẹ̀yàn mọ̀ọ́mọ̀ ni, àbí ìtó jọ mímọ̀ọ́mọ̀, àbí ìtó jẹ́ títí àṣìṣe. Ṣùgbọ́n eléyìí náà ẹ̀sìn fi ń kọ́ wa wípé ká máa ní ìfarabalẹ̀. Àtàání minallah wal ajalatu minash Shaitan. Ànábì sallallahu alaihi wasallam ká máa farabalẹ̀, ìfarabalẹ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn ti wá o. Wal ajalatu, kéèyàn máa kánjú gbogbo ẹ̀, kánjú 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 kánjú, minash Shaitan, ọ̀rọ̀ Shaitan lóyìn ó ti máa ń wá. Ẹ ó dẹ̀ ti fẹ́ di ìṣesí wa lára gẹ́gẹ́ bí ará Èkó, gbogbo ẹ̀ kò sí náà fẹ́ ṣe, mo fẹ́ sáré ṣe ni, mo fẹ́ sáré jẹun, mo fẹ́ sáré sùn, mo fẹ́ sáré yàgbẹ́, mo fẹ́ sáré tọ̀, gbogbo ẹ̀ náà máa ń sáré ṣe ni. Kò sí mo fẹ́ farabalẹ̀ tọ̀ rí, mo fẹ́ sáré débẹ̀, mo fẹ́ sáré kírun, gbogbo ẹ̀ náà sáré máa sáré sáré ṣe. So ó ti mọ́ àwọn alára ká máa sáré. Adẹ máa ń ṣiṣẹ́ yẹn náà lóòótọ́. Wọ́n tó mọ̀ wípé mo fẹ́ lọ bìkan náà nísìn, 1 hour ló máa gbé ẹ débẹ̀. Ó yẹ kó fàsìkò díẹ̀ lẹ̀, ó bá wá kú 1 hour 15 minutes, wàá ẹsẹ̀ lọ wẹ̀, wàá para. Àwọn ọba tí ò wá fi ní sáré dà. So ó ti di ṣe sí wa, sáré sáré sáré. So a bá máa sáré ọ̀nà ká máa fi ara balẹ̀ kó má bàa já sí nǹkan mí ní wallahu ta'ala a'lam. Sallallahu ala sayyidina Muhammadin wa alihi wa sahbihi wasallam. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.